Dùǹdú ìyà rèé lọ́rùn àjọ òṣìṣẹ́ FRSC lẹ́yìn tí àwọn kan ní àwọn ni wọ́n ṣokùnfà ìjàm̀bá ọkọ̀ nílùú Ìbàdàn. Àwọn aráàlú kan ti rọ̀jò ìyà lé òṣìṣẹ́ FRSC kan lórí lágbègbè Òkèbọ́là nílùú Ìbàdàn lórí ẹ̀sùn pé òun àtàwọn akẹgbẹ́ rẹ̀ ló ṣokùnfà ìjàm̀bá ọkọ̀ kan níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé a kò tí ì lè fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lásìkò tí à ń kóròyìn jọ, a gbọ́ pé àwọn òṣìṣẹ́ FRSC náà lọ́wọ́ nínú ìjàm̀bá ọkọ̀ tí a pè ní hit and run. Fídíò kan tí àwọn èèyàn kan pín lórí ayélujára ṣàfihàn bí àwọn èèyàn ṣe dí ojú ọ̀nà mọ́ àwọn ẹ̀ṣọ́ ojú pópó náà. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú fídíò ọ̀hún, ṣe ni àwọn awakọ̀ òṣìṣẹ́ FRSC náà fi ọkọ̀ wọn sílẹ̀ tí wọ́n sì sá àsálà fún ẹ̀mí wọn. Àmọ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ FRSC náà tó tún fònà lọ sí òdì kejì tún kó sọ́wọ́ aráàlú o. A gbọ́ pé ní kété tí àwọn ọlọ́pàá tó wà ní agbègbè náà níbi tí wọ́n ti ń ṣàyẹ̀wò ọkọ̀ lágbègbè náà, bí wọ́n ṣe rí ohun tó ṣẹlẹ̀ làwọn náà fi ẹsẹ̀ fẹ́. Rótìmí Orílọ̀ ló ti.